Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lizzy Anjorin, ah, hey, obìnrin yìí, ah, òní àyà ọkùnrin lè yẹ kọ́lọ́run dá ọkùnrin ṣe obìnrin. Lizzy, bó o bá tiẹ̀ ro gbogbo nǹkan láyé, Lizzy, ó yẹ kó o ro kankan o, kó o ro ti Florida. Kó má pé sẹ́ẹ̀ mi ò ní gbọ́, àní mi ò ní gbà, ro ti Florida. Ọkọ rẹ, nítorí ọkọ ẹ mo yẹ fẹ́ ṣe fídíò Lizzy Anjorin, ìkà lọ́kọ ẹ, ìkà ni. Tí ò bá yí ọ, ìkà ni. Mo rí pé ọkọ ẹ ṣe fídíò kan, ó lóun ló sọ pé ẹni tó bá ti dọ́dọ̀ ẹ kò ṣe wọ́n ṣàbàṣàbà, kò ń dọ́dọ̀ èèyàn, kò ń tọ́yàn, ṣùgbọ́n ẹni tó bá ti tọ́. Mo fẹ́ kó o mọ̀ Lizzy, láti ìgbà tí wàhálà ẹ ti bẹ̀rẹ̀ tó ti fẹ́ ọkọ yìí ni wàhálà ẹ ti bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀. Ó ṣe fídíò kan jáde Lizzy, wọ́n pe fídíò yẹn ní Kòfó. Ah, mo mà láìkì fídíò yẹn o, ẹ máa rẹ́rìn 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 rẹ́rìn. Ìgbà yẹn kan mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ẹ́ dáadáa nínú pé òun ṣeré. Kòfó yẹn ló yẹ kí n mọ̀ ẹ́ dáadáa. Kòfó tó ń ṣe ló yẹ kí n mọ̀ ẹ́ dáadáa. Tá a máa rẹ́rìn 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 torí Kòfó yẹn dùn. Nígbà tó kọ̀ wá yá ló kàn ń di pé tí n bá ti wo TikTok nígbà mi, tí n bá rí ẹ bí ìjà bí àsọ, ìjà ilé tí wàá pọ̀ ju o, tí ọkọ òde dá sí pé ó tó òun. Mo ṣe pé ọkọ ẹ ní ìkà ni, ìkà lọkọ ẹ, ó mọ tó ń ṣe. Ọkọ ẹ fẹ́ ikú rẹ, kò nífẹ̀ẹ́ rẹ. Làwọn ò nífẹ̀ẹ́ rẹ Lizzy, làwọn ò nífẹ̀ẹ́ rẹ o. Ṣé o mọ̀ pé bó o bá kú lẹ́ni, gbogbo nǹkan rẹ tó wà ní ìkáwọ́ làwọn, torí o bímọ fún. Tó o bá kú lẹ́ni, làwọn ló máa ní gbogbo ohun tó o ní pátápátá. Òun ló ṣe ń wọ̀ ẹ́ nínú pé kò lè tètè kú. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, èpè lọ́tún, èpè lósì, ìwọ nìkan. Òun lọ pé mo gbé fún ẹ, o try Lizzy, ah, o try. O ń ṣobìnrin, ọkùnrin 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 ló yẹ kọ́ lọ́n dẹ ọkùnrin akíkanjú. Ọkọ ẹ jẹ́ ń wù ẹ́ níran láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru. Kí ló dé? Ìkànnì máa yẹn, mo ní ìkànnì, ìkànnì làwọn ní. Gbogbo ẹni tẹ bá rí fídíò ìjọba mi ṣe ẹ tí Lizzy ṣe máa rí, tí ọkọ ẹ máa ti rí. Wọ́n á gbé afá gbé gbogbo ẹ̀, wọ́n náà dẹ̀ sinmi, lòún gbádùn lọ lòún sinmi. Mo fẹ́ yẹ kí nǹkan kan yẹ ọ, mo fẹ́ ṣàpèjúwe kan fún ẹ Lizzy tí ò yẹ ọ ni pé ilé ayé ta wà, ogun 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 ogun, ó dẹ̀ jì, kò sẹ́ni tó lè lè bá láyé. Ilé ayé ta wà nínú ẹ̀ yìí, ogun gan o, kò sí bàbá ńlá ẹni tó lè lè bá, kò sí bàbá ńlá ẹni tó lè rí díẹ̀ di ayé, àfi Ọlọ́run nìkan. Ọlọ́run nìkan tó dá wa ló lè rí díẹ̀ di ayé. Lizzy, ó má yẹ káwọn babaláwo kan tàn jẹ. Ibi tí tèèyàn kan ti bẹ̀rẹ̀, ó máa ní tèèyàn kan parí sí. Má jẹ́ kí babaláwo kan tàn ọ́ jẹ o. Lizzy, má máa ṣẹ̀sìn. Dùgbẹ̀dùgbẹ̀ kan ń bọ̀, má jò jálẹ̀ lórí Lizzy o. A fi hàn mí wípé ẹni tó máa ṣe é gan kò ní bú ẹ, kò ní rí rí, kò ní bú ẹ rí, ò ní rí Facebook, kò ní rí TikTok o, tó máa parí iṣẹ́ rẹ̀. Lizzy, lọ́kọ́ sílẹ̀ gbogbo àwọn ètò ìpàrọ̀ ọkọ̀ jàmbla ni ẹni tó máa parí iṣẹ́ rẹ̀, ò ní rí rí, ò ní gbóhùn ẹ̀ rí. Bẹ́ẹ̀ lẹ̀mí mọ́ sọ. Ẹni tó máa parí iṣẹ́ rẹ̀ Lizzy, ò ní rí rí, ò dẹ̀ ní gbóhùn ẹ̀ rí. Á dẹ̀ parí iṣẹ́ rẹ̀, á dẹ̀ pa ọ́. Lizzy, ẹ̀ẹ́dẹ́gbẹ́, ó ti tó, ó ti tó, ó ti tó, torí ó ti ń bọ àwọn onímọ̀ wò yìí, ó ń jábọ̀. Ẹni tó dẹ̀ máa ṣe, wàá kọ̀ rò pé bóyá sáìdì àwọn ojú abẹ ni, wàá rò pé sáìdì Ìyábọ̀ Òjó ni, wàá rò pé àwọn Fọlá ni. Ò ní rí ẹnìyẹn rí, ò ní mọ̀ ọ́ rí ẹnìyẹn o, kò sẹ́ni tó dá mọ̀. Ẹni tó máa parí iṣẹ́ ayé ẹ̀, kò sẹ́ni tó dá mọ̀. Bí ẹ̀mí mọ́ ṣe sọ fún mi nìyẹn. Ah, ò wá lè kọ́ṣọ Lizzy kó ṣe halẹ̀ mọ́ pé tó o bá ti sọ̀bù máa fi ẹ́ sílẹ̀. Tó.
Bí mo ṣe rí Lizzy, mi ò mọ rí o, mo kàn máa rí lórí kíní ni. Mo rí ní ìgbésí ayé pé kò ń ṣe ẹni tó ń dóko, ẹni tó ń fi ẹ̀fọ́ ọkọ kiri, kò ń ṣe. Mo rí ní ìrí pé kò ń ṣe tẹ́kùn aláwọ̀ àwọn ọkùnrin oríṣiríṣi kan máa gorí òun. Òun ló ṣe ṣùsọ ọkùnrin yẹn pé ọwọ́ mi ti tẹ́lẹ̀ bá jẹ́ra dúró pẹ̀lú rẹ̀. Lawal, ṣé gbogbo ohun tí wọ́n ń ṣe yìí sì kò tí ì tó èyí tó máa fi bá Lizzy sọ̀rọ̀ pé wò ó máa jà, ó ti tó gẹ́, fi wọ́n sílẹ̀? Gbogbo díẹ̀ nìkan tó bó ṣe máa ń ṣe, tó bá ti tí ọba ti nágídí, tí ọba ti nágídí láyé yìí, bó ṣe máa ń ṣèyàn nìyẹn o. Ìwé àwọn àgbà Jésù ni ìgbà tí Jésù dé sínú ayé mi, torí èmi náà mo jẹ́ alágídí ènìyàn. Tẹ bá ti lẹ tó ní agídí, ẹ máa ṣe wípé ah rọ èmi àbẹ̀kẹ́ láyé kàkílẹ̀ kó àkíkí ilẹ̀ àkúṣà ni. Èèyàn máa yàn wá wípé ah mi ní bẹ́ẹ̀, èmi òun ló máa forí balẹ̀ fún mi bí ẹ̀mí alágídí ni. Èṣù dẹ̀ ní èṣù, ẹ̀mí èṣù ni ó máa ń ti alágídí pa ni láyé sẹ́ẹ̀. Mi ò ní bẹ́ẹ̀. Àgà kí alágídí yẹn tún jẹ́ tó ní owó lọ́wọ́, kí alágídí yẹn jẹ́ tó ní owó lọ́wọ́, á ní láyé òun ò ní bẹ́ẹ̀, ṣùgbọ́n òkò parun ni. Ike ìtí mo tún fẹ́ tó tún jẹ́ bí ẹlẹ́ẹ̀kẹta tó fẹ́ kí Lizzy mọ̀ ni pé tí mo sọ lẹ́ẹ̀kan lọ, mi ò mọ̀ ẹ́ rí, ṣùgbọ́n gbogbo tí mo rí tó ń ṣe kò ti jẹ́ kí n máa kórìíra rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ẹlòmíràn tí wọ́n rí ọrí, tí wọ́n rí ọrí, tó ń ṣe pé, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń jà, tó ń ṣe bá àwọn èèyàn á máa kórìíra rẹ̀ lọ títí títí. Ọjọ́ kan bọ̀, má sọ̀rọ̀ pé bí gbogbo ẹ̀ ṣe máa rí rèé. Ṣó rò pé oyè ò lè kàn dílé rẹ ni? Bí oyè gómìnà, rò pé kò sì lè kàn dílé rẹ nísì? Ṣó rò pé ipò ńlá kò tí lè kàn dílé rẹ ni? Florida tó bí yẹn, ọmọ ibi tọ́lọ́ ń ṣe mú lọ ni. Ẹ má yẹ kí ọmọ gbọ́ ìròyìn búburú nígbà tó bá dàgbà tán. Ẹ mú ìròyìn rere nílẹ̀, ìtàn rere nílẹ̀ fáwọn ọmọ. Wọ́n ṣòbọ̀ ẹ̀kan ní inú títọ̀, wọ́n ní ẹni wá ní ọmọ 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 Awólọ́wọ̀ lélẹ́yìí o, ọmọ ọmọ Awólọ́wọ̀ lélẹ́yìí o, lẹ́nu yẹn sọ ní títọ̀ ọmọ wa. Èmi náà fi ṣe àmọ́ ọkọ̀ mi dẹ̀ súre fún, torí pé kí ló tọkọ̀ mi fi súre fún ọmọ yẹn ni pé nítorí bàbá rẹ̀, bàbá bàbá rẹ̀ ó wà rere. Lizzy, kí ló ìtàn wo ló fẹ́ kọ́ pa fún àwọn ọmọ rẹ̀? Lóòótọ́ àwọn pípò yìí ṣẹ̀ ọ́, ó yà àgbà bẹ́ẹ̀, wọ́n ṣẹ̀ ọ́, fi wọ́n lẹ̀ fọlọ́run. Ó wá ti di pé ó ti wá fẹ́ di ọ̀tá onílé báyìí, ó ti wá fẹ́ di ọ̀tá àlejò, ó ti wá fẹ́ di ọ̀tá ìlú, ó ti wá fẹ́ di, wọ́n ti fẹ́ sọ ẹ́ di ọ̀tá ìgboro, wọ́n ti wá fẹ́ sọ ẹ́ di oníyẹ̀yẹ́ fún gbogbo ènìyàn, fún ọkùnrin, fún obìnrin. Òun mo yẹ sọ pé ọkọ rẹ̀ làwà nìyẹn, ìkà ni, ìkà ni. Irú ìjà báyìí kọ́ ni, irú kan báyìí kọ́ nìyẹn fi ìyàwó yàn sílẹ̀ pé ẹ má bá wọn fa lọ. Èèyàn mélòó ni Lizzy fẹ́ bá fà? Ẹ mọ̀ pé wọn kọ́ wà, àwọn agbọ̀rọ̀dù kọ́ wà, àwọn sọ̀rọ̀ ṣẹ́gbọ́n tó ṣe tán parí lórí takẹ́. Àwọn agbọ̀rọ̀dù kọ́ wà, wọ́n ṣé kí ni o, wọ́n kì í sọ̀rọ̀, wọ́n ní sọ̀rọ̀ wápá ẹ̀. Ṣùgbọ́n iná ọmọ rárá ni wọ́n, àǹjọ̀nú ni wọ́n. Lizzy, má yẹ kí babaláwo kan dì sí fún ẹ o. Babaláwo èèyàn ni o, ìwọ náà èèyàn ni yín o. Atẹ́gùn fẹsẹ̀ méjèèjì o, ẹ̀yin méjèèjì ń mú mi o, ẹ̀yin méjèèjì ń tẹ̀lé o, ẹ kọrí sáwọ sọ́mọ o. Má yẹ kí babaláwo kan tàn jẹ Lizzy o. Má yẹ kí babaláwo kan tàn ẹ pé ó yá máa jó lọ, mò ń wọ ẹ̀yìn rẹ o. Wo àwọn alágbára bó ṣe ń ṣubú dànù. Àìmọye alágbára tó ti ṣubú, àìmọye ta ló fẹ́ mú mi tó ti dẹni lẹ̀, àìmọye mi mo tó báyìí tó ti wà ní mọ́ṣúárì. Má jẹ́ kán tàn jẹ Lizzy, ó ti tó. Bí ọkọ rẹ ò bá sọ fún ọ, ọkọ rẹ ìkà, ìkà tó fẹ́ pa ọ́, tó fẹ́ gbé ẹ sẹ́nu kìnìún kó lè mú gbogbo ogún rẹ, kó lè jókòó lé, tí ò bá sọ fún ọ, máa sọ fún ọ pé ìkà lọkọ rẹ. Ọkọ tó rò pé ó fẹ́ tó pọ́n ní ẹ, ìkà ni. Ó yẹ kó ti tó gẹ́, ó ti tó, ó ti tó. Ọkọ ẹ̀gbọ́n lè lọ sí station kó sọ fún ọ pé mo ti sọ fún ìyàwó mi pé kó má sọ̀rọ̀ mọ́ o, mo ti sọ fún ìyàwó mi pé kó má jà mọ́ o, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá tún gbé ọ̀rọ̀ yẹn dìde padà, ó yá, ẹ máa kó wọn. Ọkọ lè lọ station mẹ́kọ̀ọ́ lọ sọ bẹ́ẹ̀ fún wọn. Mo ti sọ fún àwọn ènìyàn pé ìyàwó mi ò jà mọ́, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá tún gbé ọ̀rọ̀ tó tún wú ọ̀rọ̀ jáde ní TikTok, ní Facebook, Instagram, ní ẹgbẹ́ ọkọ ẹ lè ṣe yẹn ju pé kó sọ pé kó máa jà lọ, tó fẹ́ pa ọ ni, kó lè kógùn rẹ, tó fẹ́ pa ọ ni. Ṣé ìgbà tí ẹ wúmà yìí Egbin Ọ̀run kú, ṣé bàtẹ́ Egbin Ọ̀run kú, ṣé ọkọ ẹ̀kọ́ ni ọkọ ẹ̀kọ́ ló ṣe gbogbo ẹ̀ lọ báyìí? Torí àwọn ọmọ ti padà sọ́dọ̀ bàbá wọn. Mo lè gbọ́n gbọ́n kọ́ Ẹgbẹ́ Ọ̀run sọ pé kọ́ kó kinní fún bá wọn, kó àwọn kinní ẹ̀ kan kó fọ́ owó tó wà kan kó fọ́kọ̀ òun. Ó dẹ̀ wò ìyàwó ẹ̀ títí títí títí, ó wò ìyàwó ẹ̀ títí títí tó fi ń jiyàn tọrọ lọ, tí gbogbo èèyàn fi ń ṣépè fún ìyàwó rẹ̀, tó ń ṣépè. Ìwọ kẹ̀kẹ́ ó yọjú síta o, Lawal ó yọjú o, kò yẹ kó báyìí pé kí ló dé Ìyábọ̀ gbogbo wọn? Torí ẹ̀yin obìnrin láyé tó bá ti ṣe eré, mo nífẹ̀ẹ́ rẹ̀. Gbogbo obìnrin tó bá ti ṣe rere, torí kò yí sí kí obìnrin rẹ̀ ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù, kó ra lé, kó kọ́lé, kó ra mọ́tò, kó ṣe obìnrin tó bá ti, gbogbo obìnrin tó bá ti ṣe rere, mo ní mo like wọn, mo nífẹ̀ẹ́ wọn. Gbogbo obìnrin tó bá ti ṣe rere, èmi ò ní ẹnìkan lọ́tà mi, kò sẹ́ni tó jẹ́ fans mi ní gbogbo yín ní fans mi, torí ẹ̀ ń ṣe rere.